Ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ẹ kú ojúmọ́ o, ẹ sì kú dédé àsìkò yìí. Ìròyìn ní ìṣẹ́jú àyà la mú wá sétí ìgbọ́ yín láti ìkànnì Jígí Alára. Orúkọ tèmi ni Agnes Olúwatósìn. Arákùnrin kan tí ń ṣe ọmọ olùdásílẹ̀ ìjọ Living Faith Church tí gbogbo ènìyàn mọ̀ sí Winners Chapel ti ṣàlàyé lórí ìròyìn tó ń lọ káàkiri pé ó fi ìjọ bàbá rẹ̀ sílẹ̀. Ọ̀gbẹ́ni Lékè tí ń ṣe ọmọ bíbí olùdásílẹ̀ ìjọ Kìrìsìtẹ́nì tí wọ́n rà padà fún Ọlọ́run, ìyẹn Redeemed Christian Church of God, ti sọ pé òun ti fìgbà kan rí nífẹ̀ẹ́ sí ọmọbìnrin Bishop David Oyedepo, ìyẹn olùdásílẹ̀ ìjọ Ìgbàgbọ́ Alààyè. Àwọn alákòóso wọ́ọ̀dù Benin Magaji lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Zamfara ti sẹ́ ìròyìn pé wọ́n dá aṣòfin àpapọ̀ Aminu Jaji dúró, ẹni tí ń ṣojú Benin Magaji àti Kaura Namoda. A nílò ìfọwọ́sowọ́pọ̀ àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n ní agbára láti kojú àwọn kùdìẹ̀kudiẹ tó wà nínú ìlànà ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Gómìnà tẹ́lẹ̀rí ti ìpínlẹ̀ Ọ̀ṣun Ọlágúnsọ̀yé Òyìnlọ́lá ló sọ èyí. Àwọn ológun orílẹ̀-èdè Israeli sọ pé ikọ̀ àwọn ọmọ ogun àwọn ní Gaza rí òkú àwọn ọmọ Israeli mẹ́ta tó wà láhàámọ́ tí Hamas pa níbi ìkọlù tó wáyé ní ọjọ́ 7 oṣù kẹwàá. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ̀rọ̀ lórí ìgbáradì wọn láti kojú ìwọ̀n àìríṣẹ́ láàárín àwọn ọ̀dọ́ ní ìpínlẹ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti bẹ̀rẹ̀ ìwádìí tí ó jinlẹ̀ lórí bí okùn tó so ìyá pọ̀ mọ́ ọmọ, ìyẹn umbilical cord, àti ìkejì ọmọ, ìyẹn placenta ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ṣe dàwátì ní ilé ìwòsàn ìjọba Cottage tó kalẹ̀ sí Ìlọ́fà ní ìjọba ìbílẹ̀ Òkè Èrò ní ìpínlẹ̀ Kwara lọ́jọ́ Àìkú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti fọwọ́ sí yíyan ó kéré tán èèyàn 555 láti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alága àti àwọn ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ ìṣàkóso àwọn fásitì ìjọba àpapọ̀, àwọn polytechnics àti College of Education. Olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP nínú ìdìbò ọdún 2023, ìyẹn Àtíkù Abubakar, ti sọ pé tí ẹgbẹ́ PDP bá pinnu láti fa Peter Obi kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje ipò ààrẹ fún ìbò ọdún 2027, òun ṣetán láti ṣe àtìlẹ́yìn fún un nírọ̀rùn. Kọmíṣánná àgbà ilẹ̀ Gẹ̀ẹ́sì sí orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Richard Montgomery, ti sọ pé àwọn ọgbọ́n ààbò tó péye tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbé kalẹ̀ wú orílẹ̀-èdè United Kingdom lórí. Mínísítà fún ètò ọrọ̀ ajé òkun àti aláwọ̀ búlúù, ìyẹn Adégbóyèga Oyètọ́lá, lọ́jọ́ Ẹtì ní ìlú Òṣogbo kéde pé oríire ẹgbẹ́ òṣèlú PDP tó ń ṣàkóso ní ìpínlẹ̀ Ọ̀ṣun ti fìdí rẹmi. Fúndìí èyí, ẹgbẹ́ òṣèlú APC yóò gba ìṣèjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2026. Lórí awuyewuye òṣèlú tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Rivers láàárín gómìnà Siminalayi Fubara àti mínísítà fún agbègbè olú ìlú àpapọ̀, ìyẹn Nyesom Wike, wọ́n ti fi pé ìgbìmọ̀ àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà láti dá sí ọ̀rọ̀ yìí kí wọ́n sì yanjú awuyewuye náà. Àwọn òṣìṣẹ́ ẹ̀ka iṣẹ́ ìpìlẹ̀ lọ́jọ́ Ẹtì ya wọ National Assembly Complex ní ìlú Àbújá, wọ́n sì mú àwọn òṣìṣẹ́ méjì, ìyẹn John Nnamdi ti ìgbìmọ̀ aṣòfin lórí epo rọ̀bì àti Chris Odo, igbákejì olùdarí. Ilé-iṣẹ́ HOGL Energy Limited ti ṣàlàyé pé iná tó ṣẹ́yọ ní ibùdó wọn nípínlẹ̀ Èkó lọ́jọ́ Ẹtì wáyé lásìkò tí wọ́n ń ṣe ìtọ́jú ọ̀pá tí epo rọ̀bì ń gbà kọjá. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti ṣàlàyé ìgbáradì ìṣàkóso rẹ̀ láti tẹ̀lé ìgbésẹ̀ rẹ̀ lọ́nà tó bófin mu títí dé òpin nípa awuyewuye òṣèlú tó ń fa ìdààmú ní ìpínlẹ̀ náà.
Ìròyìn fúnṣẹ́jú àyà àtòní òní jù báyìí lọ. Lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi Agnes Olúwatósìn. Ẹ kúṣẹ́ òpin ọ̀sẹ̀.
Ní ìṣẹ́jú àáyá ní ìròyìn.
Ìròyìn níṣẹ́jú àáyá.
Ìkànnì Jígí Alára 24.
Ó tún ti yà òwe jájọ gbọ́.
Lóní ṣókí la mú àwọn ìròyìn yìí wá.
Ìròyìn níṣẹ́jú.